Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ìmáàmù àgbà fún gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, Dr. Toliha, kí Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn àtẹnìkọ̀ọ̀kan wa tí ń gbọ́ náà. Àwọn lọ́rọ̀ mímọ́ ni àwọn mọ̀ọ́mọ̀ kò tiẹ̀ níbo. Ẹ jẹ́ ká gbọ́ náà. Bismillah.
Mo mọ̀ọ́mọ̀ quote àdìsí eléyìí tán dáadáa torí pé tó wo ló wà ń bẹ̀ kún bá sọ pé ibo ni mọ́ọ̀mù ti rí. Lọ wọnú Sahihul Muslim, àsàhábé tó gbà wá ní Abu Sa'id Al-Khudri, òun ló gbà wá látòrí ahọ́n Nabi sallallahu alaihi wasallam. Àdìsí yẹn wà ní àdìsí 1853 nínú Sahihul Bukhari, nínú Sahihul Muslim. Ànábì ní idha buyi'a li khalifatayn faqtulu al-akhir minhuma. Ànábì ní bẹ́ẹ̀ bá búra fáwọn àlífà méjì.
A ti gbọ́ bí wọ́n ṣe tú hadith yẹn, ṣùgbọ́n àkíyèsí kan wà tèmi fẹ́ pè wọ́n sí lórí hadith tí ò ju bí kò pé láì kan gan lọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbọ́ bí tí mo ti fẹ́ pè wọ́n ṣàkíyèsí ká tó sọ̀rọ̀ ìmọ̀ tí wọ́n fẹ́ náà yẹn. Bismillah.
Ànábì ní idha buyi'a li khalifatayn faqtulu al-akhir minhuma, faqtulu al-akhir minhuma, al-akhir minhuma.
A ti gbọ́ lẹ́nu wọn bí ẹ̀mẹ́ta tí wọ́n pè é pé faqtulu li akhir. So tíra tí wọ́n ní ká lọ lè wò náà ni, kódà sẹ́ríwò ẹ̀ ní six volume ni, kì í ṣe ẹyọ kan táwọn pè wọ́n, torí ò lè ka ẹyọ kan kó o fi gbọ́ tíra náà yìí. So kì í ṣe akhir ló wà ń bẹ̀ sà. So doctor, so n tẹ́ ẹ̀ka yẹn kò sí nínú tíra tẹ̀ ní ká lọ lè wò. Faqtulu li akhara minhuma n tó wà ń bẹ̀ nìyẹn sà. So yẹn ń dúró jẹ́ bí àtúnṣe níbẹ̀ yẹn. So nítorí ijọ́ mi kò sẹ́ni tí ò lè ṣe àṣìṣe. Ẹ wá wo tíra yìí, ǹjẹ́ ṣé bí wọ́n ṣe kà á ṣé bẹ́ẹ̀ náà ṣe ń lò ó látọjú ayé ànábì àti lẹ́yìn ànábì sallallahu alayhi wa sallam? Ẹ wo tíra tó wà lọ́wọ́ mi táàjọ ń wò lókè yìí. Orúkọ tíra yìí ni Al-Imamatu wa Siyasa. Àfa tó ṣe alfa Salafiya Alwahabiya, kí wáyé sí àfa lásán o, alfa gba Salafiya Alwahabiya, alfa gba Salafiya Alwahabiya, alfa gba Salafiya Alwahabiya. Kò sí Salafiya kan tó lè ní kò sí alfa gbà ń bẹ̀ ni o. Nínú tíra wo? Al-Imamatu wa Siyasa. Ìwọ tó o bá ti ní tíra yìí lọ́wọ́, mo advice ẹ kó o lọ lè ní o. Tó o bá ní, wàá mọ̀ pé gbogbo ohun tí Sàlàfíà gbé dání, gbogbo ohun tí Sàlàfíà ń sọ, irọ́ ló wà ń bẹ̀. Náà ẹ wá wò àti dé 30 yẹn. Kọ́ọ̀lù wa inna Ababakar radiyallahu anhu tafaqada qawman takhallafu an bay'atihi inda Aliyu karramallahu wajhahu. Níbi tí wọ́n ti fẹ́ ṣe bẹ́yà ní Bani Sẹ̀kífà, àwọn èrò pọ̀ ń bẹ̀, àwọn tó wà ń bẹ̀ gan tó 10. Nígbà tó wá rí i pé à ń rí àwọn èrò tí ó bá wọn fọwọ́ sí i. Faba'atha ilayhim Umar faja'a fanadahum wa hum fi dari Aliyi. Umar wá dìde pé ńgbà tá ara àwọn èèyàn, ó wá lọ lè bá wọn pọ́n ní àyà. Ó bá pe ogun ẹ̀yin sáadé tó kú, ẹ dìde. Gbogbo wọn ó wá pè wọn, wọn dá lóhùn, wọn ń bẹ nínú ilé Ìmáàmù Ali. Fàábà o, wọn dá lóhùn, wọn àti ẹ̀jẹ̀ pípèrè. Àìn yẹkùrújù, wọn kọ̀ láti jáde. Fàdàá bil hatab, ó wá kúkú pè fúnra ẹ̀, ló pè jáde pé ẹ bá ń kó àwọn igi pẹ́pẹ́, àwọn igi tí wọ́n tètè jó òun. Kí wàá ló fẹ́ ṣe? Wọ́kọ́ọ̀lù kí ló wá sọ pé ó ṣe pẹ̀lú ìsẹ́pẹ́ yìí náà? Wallazi nafsu Umar biyadi, mo búra lórúkọ ọba tó jẹ́ pé ẹ̀mí èmi Umar ń bẹ lọ́wọ́ rẹ̀. Kí wàá lọ́wọ́ ṣe? La takhrujanna aw la arọ́kìnà à, bẹ́ẹ̀ bá jáde n ó sun bí tẹ́ ẹ wà o. Kí wàá ló tún ló ṣe o? Kí ló tún ló ṣe o? Ala man fiha.
Alhamdulillah, adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala. Atọrọ ìkẹ́ àti gẹ̀fà Nabi wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Allah azza wa jal atọrọ ilé ìjẹta rẹ̀ kó mọ́ bá Nabi wa Muhammad, kó mọ́ bá wọn ará ilé rẹ̀, kó sì mọ́ bá wọn sahaba rẹ̀. Ẹ̀yọ́ ma yawa nínú Islam lórí sunnah Nabi wa Muhammad sallallahu alaihi wasallam, akirawa ìpẹ́ assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Gẹ́gẹ́ bí a ti máa ń sọ fúnra wa, ìgbẹ́nu dáadáa tẹ́lẹ̀ ṣe fún wa, barakallahu fikum, wọn nípa àwọn ọ̀rọ̀ olóyè bí èyí tá ń sọ yìí láti fi ṣàlàyé ẹ̀sìn lọ́bẹ̀ẹ́dà, ẹ má ṣàmọ́ bá wa tànká kí àǹfààní rẹ̀ kó lè bá ṣe kíni, kó lè bá kárí. Wọ́n fi ọ̀rọ̀ ọmọ aláìmọ̀ kan sábúyàrò yìí, oye, wọ́n fi ránṣẹ́ sí mi. Ìwà táwọn èèyàn fi ránṣẹ́ mọ́ kan ara ẹni gbọ́mọ eléyìí kò já wọn kan, ọmọ tó kẹ̀yà aláìmọ̀ kan kalẹ̀ tí ó mọ̀ wọn ara rẹ̀. Tọ̀mọ́ṣáwà ní kí n gbọ́ jákujàku tó sọ, ó wá di pé nǹkan wíwíkúwí lọ rẹ́rẹ́rẹ́rẹ́. So nínú pírọ́blẹ́mù tí wọ́n mọ̀ yìí ní ni pé àìmọ̀ wọn ara ń dààmú rẹ̀ gan.
Ìwọ ló fẹ́ gbégbá àtẹ síta pé o fẹ́ correct ìṣikéwúkà tí ẹnìkan ṣikéwúkà níbi tó o ti ń correct ẹ̀yẹn náà, ó sì máa ṣikéwúkà. O ní problem gan, o kan mọ́ ní o. Àmọ́ abẹ́ Allah ẹ̀dá kó má ṣàṣe kíni, kó má ṣàbá wa sí iye rẹ àti ọpọlọ rẹ. Now, ọmọ yìí, lórí ọ̀rọ̀ tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ nípa ipa náà sálàmù sọ pé idha buyi'a li khalifataini faqtulu al-akhara minhuma. Oye, ọmọ yìí ó sọ pé kí ló dé tí wọ́n fi pa Ìmáàmù Ali gẹ́gẹ́ bó ṣe sọ ò lẹ́nu ara rẹ̀ lọ́hùn, kò gbẹ́nu tiwa o. Oye, ó wá ní òun ó mú yín lọ sínú tírà ìkannú àwọn àfáà sàlàfíyà, ìkannú àwọn àfáà wàbíà, gẹ́gẹ́ bó ti sọ. Kí wá ní tírà náà? Ó wá jẹ́ tírà al-imamatu wa siyasa, èyí tí wọ́n fi tì sọ́dọ̀ Ibn Qutayba, tí ó sì fẹsẹ̀ rinlẹ̀ pé Ibn Qutayba ló ṣe kíni, kò fẹsẹ̀ rinlẹ̀ pé Ibn Qutayba ló ṣe kíni, ló kọ́. Kúlẹ̀ tí ò fi fẹsẹ̀ rinlẹ̀ pé Ibn Qutayba ló kọ́, ìdí pọ̀ gan. Ó yé báyìí. So tírà yìí, àwọn oríranran ìkọkúkọ ló kúnnú rẹ̀ gbákan, láwọn ìtàn tó wá sí pé àwọn ṣíà ni wọ́n hun fúnra wọn. Ara rẹ̀ náà ni ìtàn tọ́mọ aláìmọ̀kan yìí lọ kà ní page 32. So wallahi, ìtàn yìí màdárò ẹ̀ ọ̀dọ̀ àwọn ṣíà ni. So tẹ́ bá lọ sínú tírà àwọn ṣíà tí wọ́n ń pè ní Kitabu Sulaim ibn Qais al-Hilali, Sulaim ibn Qais al-Hilali, tírà kan bẹ tí wọ́n fi tí wọ́n so tó yá sí pé ẹni yìí ó ṣe kí ni, ó hun. So ṣíì ni, Rọ́fìdì ni. Wọ́n pè tírà náà ní Kitabu Sulaim ibn Qais al-Hilali. So àtinú tírà yìí ní ìpìlẹ̀ ìtàn tọ́mọ yìí lọ kà nínú al-Imama wa Siyasa. Àtinú tírà àwọn ṣíà yẹn ni ìtàn yẹn ti wá. So aburú táwọn ṣíà ṣe lórí tírà al-Imama wa Siyasa yìí kékeré kọ́, láti wá bò ní wọ́n ṣe fi ṣe kíni, bò ní wọ́n ṣe rún mọ́ ọ̀dọ̀ ẹnìkan tó jẹ́ àgbà olùmọ̀ Islam. Àmọ́ Allah bá ẹ̀dà gẹ́gẹ́ bí ń ṣe ń tó àṣírí àwọn Rọ́fídọ̀, kò jẹ́ káṣírí wọn bò lágbè yẹn rárá àti rárá. Tẹ wá rí ìtàn tí a sọ pé wọ́n mú wọnú tírà yìí tí wọ́n fi tì sọ́dọ̀ Ibn Qutayba, tí wọ́n mú wá láti inú Kitabu Sulaim Ibn Qais al-Hilali, àwọn àfáà ṣíà gan fúnra lára wọn, wọ́n condemn ẹ̀, wọ́n fagilé. Ibi tẹ́sí wọ́n pàmò ilé yóò yà aláìmọ̀ kanu. Naam, barakallahu fikum. Ẹ máa nínú ẹ̀sìn wa lórí fundraising tí a ń béèrè fún, tá la fẹ́ fi ra ilẹ̀ fún mọ́sálásí àti ilé kéwú, tá ìsọ pé ilẹ̀ náà lọ fún ₦14 million. Walhamdulillah, lọ́bẹ̀ẹ́ dání ká ti rí ₦750,000 lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ń túmọ̀ sí pé tó kùn wájú wa bíi ₦6,250,000 ló kùn wájú wa. Kí Allah bẹ́ẹ̀ dá má ṣàbá wa san gbogbo ẹ̀yin tẹ́ ń dá sí ní ẹ̀san olóore. So èyí tó kùn wájú wa yìí náà, ẹ̀yin tá Allah bẹ́ẹ̀ dá bá ṣe àlékún arzikì fún, ẹ má ṣàbá wa ṣe kíni, ẹ má ṣàbá wa dá sí. Àwọn tí wọ́n bá ní sadakotun járíà tí wọ́n fẹ́ ṣe kíni, tí wọ́n fẹ́ ṣe, wọ́n lè bá wa fi ṣe kíni, wọ́n lè bá wa fi dá sí. So nítorí kí a lè bá ríbi fi get ilẹ̀ tí a fẹ́ ṣe kíni, tá a fẹ́ get yìí. So abẹ́ Allah bẹ́ẹ̀ dá kó má ṣe san wá ní ẹ̀san olóore láyé bí àti lálkìyàmà. Àkáǹtì wa 0045790267, Unity Bank, Shehu Ahmad Yusuf. Na'am. Àwọn mú ọ̀rọ̀ tí àwọn àfáà mùsùlùmí sọ wá lórí tírà yìí. Tá bá lọ sínú tírà tí ń bẹ wájú mi, Kutubun Hadhara Minha al-Ulama ti Abu Ubaida, oye báyìí. So tá bá lọ sínú mujallad ẹlẹ́ẹ̀kejì, page 298, ẹ rí tí ń sọ̀rọ̀ nípa àwọn tírà táwọn àfáà sọ àwọn mùsùlùmí lára kó ń bẹ pé kọ́ má dédé, pé kìí ṣe tírà tí àwọn mùsùlùmí lè dédé ẹ̀. Oye, so àfáà wa ń sọ̀rọ̀ lórí tírà al-Imama wa Siyasa yìí níbi tírà ẹlẹ́ẹ̀kẹ́ 27 tó mú wa. Ó ní kitabun makdhubun ala Ibn Qutayba rahimahullahu ta'ala, ipe tíra kan ní tó sí pé wọ́n dáadáa pa rẹ̀ mọ́ Ibn Qutayba. Ó wá ní wa ala ragmi min dhalika fahuwa masdarun hamun inda kathirin min al-mu'arrikhin wal mu'asirin, wa yajibu an yuta'amala ma hadha al-kitab bihadharin shadid idh hawa mughalatat kathira, ولذا شكك ابن العربي من نسبة جميع ما فيه لابن قتيبة. Ó ní tó ti bóyẹ já sí wípé tíra yìí náà ó jẹ́ tíra kan tó já sí wípé so ó pàtàkì lọ́dọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfọ́ onítàn ìgbàlódé. So àfá wa sọ wípé ṣùgbọ́n ó pọn dandan ká bá tírà yìí lò pẹ̀lú ìṣọ́ra tó ṣe kíni, tó lágbára, nítorí àwọn mọ̀dàrú tó pọ̀ tí tírà yìí ṣe kíni, tó kó sínú. Ó nítorí ẹ̀ ní Ibn al-Arabi al-Maliki ló ṣe kíni, ló ṣe dá iye méjì lẹ̀ nípa ìfi tírà yìí tì sọ́dọ̀ tani, sọ́dọ̀ Ibn Qutayba, ipe kò fẹsẹ̀ ilẹ̀ dọ́dọ̀ Ibn Qutayba rárá àti rárá. Oye, so àfá wa kó àwọn oníranran ìdí, àwọn ẹ̀rí tí tíra al-Imama wa Siyasa yìí tí ò fi fẹsẹ̀ ilẹ̀ dọ́dọ̀ tani, dọ́dọ̀ Ibn Qutayba rahimahullah. Oye báyìí, so ìyẹn bẹ́ẹ̀. Now Ọmọ yìí, so abẹ́ lọ́bẹ̀ ẹ̀dà kó mọ́ ṣàfẹ́ ọmọ náà gẹ́gẹ́ bá ti sọ, torí ó yà aláìmọ̀ kangan. Ìwọ ló ń sọ fún Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ipe áhàrù ni, ipe kìí ṣe áhìr, ipe àṣìṣe tí wọ́n ṣe nù. Tó bá mọ iye ìkakúka tó kà àti ìṣíkéwúpè tó pè nínú kíni nínú tíra yìí, òun ní lọ wájú bẹ̀yùn oye. So ibi tó ti ń sọ pé Umaru sọ pé latakhrujunna, oye, ó mọ́ tó ká ní latakhrijanna, olódò òsì, ìwọ yìí ló wà sọ pé ó fẹ́ máa correct àwọn èèyàn. So oye báyìí dó àti yanjú rẹ̀ pé tíra yóò fẹsẹ̀ rẹ̀ dọ́dọ̀ Ibn Qutayba, so kìí ṣe tíra tí àwọn mùsùlùmí lè déèdì rẹ̀ oye. Àmọ́ àwọn kàkúkà tó wà ń kànú rẹ̀ yìí, la takhrijinna aw la ahraknaha, so àti kàkúkà òsì tó kàn ká lọ gbáà, tó kàn ká tó kàn wíwí kúwì lọ, àbí Allah bẹ̀ẹ́dà kó má ṣàfọ̀nà mẹ́. So ó fẹ́ káyà al-Qur'ani náà oye, wa in ta'ifatani minal mu'minina iqtatalu fa aslihu, ó ń sọ pé faslihu, ìwọ̀n yóò náà ló wà gbé àtẹ síta pé ẹ kìnìkan kìnìkan báyìí ló ṣe yẹ kó pé ìwọ tó yẹ kó lọ jòkó kéwú, kó lọ bẹ̀rẹ̀ kéwú níbẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀, tó kàn wéṣtì ọjọ́ ayé rẹ lórí ìranù àti jágbajàgba. Abẹ́ ọlọ́bẹ̀ẹ́ dà kó mọ́ ṣàtọ̀ ẹ̀sọ́nà. So fún délé yìí, tíra náà fẹsẹ̀ nílẹ̀, kìí ṣe tíra àwọn ahlu sunnati wal jama'a.